Bó bá ṣe jẹ́.
Ṣé ẹ ti gbọ́ ohun tí Agboola Ajayi ṣe fún Gómìnà Ayédàtiwá? Ọ̀pọ̀ èèyàn lọ̀rọ̀ ọ̀hún ṣe ní kàyééfì nígbà tí wọ́n gbọ́ wípé olùdíje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) nínú ètò ìdìbò gómìnà tó wáyé nípínlẹ̀ Ondo lọ́dún 2024, ìyẹn Ọ̀nàrẹ́bù Agboola Ajayi, ti juwọ́ sílẹ̀ fún Gómìnà Lucky Ayédàtiwá, tó sì kéde ìpinnu rẹ̀ láti yọwọ́ yọsẹ̀ kúrò nínú ẹjọ́ tó pè ta kò ó nílé-ẹjọ́ tó ga jùlọ nílùú Àbújá. Kété tí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè yìí ti nawọ́ Ayédàtiwá sókè wípé òun ló yege jùlọ nínú ètò ìdìbò tí wọ́n ṣètò rẹ̀, ìyẹn lọ́jọ́ 16 oṣù kọkànlá ọdún 2024 tó kọjá ní Ajayi ti tutọ́ sókè tó fojú gbà á, tó sì ń ṣèlérí fatafata wípé tàwọn àjọ elétò ìdìbò ni wọ́n sọ yẹn, àmọ́ ní tòun o, ilé-ẹjọ́ gbọ́dọ̀ bá àwọn dá sí ni nítorí ọ̀pọ̀ àìṣedéédé àti màgòmágó pọ̀ púpọ̀ nínú èsì ìdìbò tí wọ́n kéde rẹ̀. Ohun kan náà sì ni ọkùnrin tó ti kọ́kọ́ fi ọdún 4 gbáko jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo lásìkò ìṣàkóso olóògbé Rotimi Akeredolu ọ̀hún tẹnumọ́ nínú ìpàdé àwọn oníròyìn tó pè sí olú ilé ẹgbẹ́ Peoples Democratic Party tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ètò ìdìbò parí. Gẹ́gẹ́ bí ìlérí rẹ̀, ọ̀dọ̀ ìgbìmọ̀ tó ń dá sọ́rọ̀ awuyewuye tó bá ṣúyọ nínú ètò ìdìbò, èyí tí wọ́n ń pè ní tribunal, ní Ajayi kọ́kọ́ mórí lé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn tó ti kó jọ nípasẹ̀ àwọn agbẹjọ́rò rẹ̀. Nígbà tí ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta ọ̀hún yóò sì gbé ìdájọ́ wọn kalẹ̀ nínú oṣù kẹfà ọdún 2025 tá a wà yìí, Ayédàtiwá ni wọ́n dá láre, bẹ́ẹ̀ ni wọ́n wọ́gi lé gbogbo ẹ̀sùn tí Ajayi kà sílẹ̀, wọ́n ní kò gbéwọ̀n rárá. Bí Ayédàtiwá àtàwọn alátìlẹyìn wọn ṣe ń jó mùkúlùmùkẹ́ káàkiri ìlú pẹ̀lú ìdùnnú lẹ́yìn ìdájọ́ yìí náà ni Ajayi ń kí àwọn èèyàn tirẹ̀ láyà. Ó ní ijó ayọ̀ tí àwọn olólùfẹ́ gómìnà ń jó kiri kò ní pẹ́ tí yóò fi di nǹkan míì mọ́ wọn lọ́wọ́, nítorí òun ti bá àwọn agbẹjọ́rò òun sọ̀rọ̀ kí wọ́n péjọ kò-tẹ́-mi-lọ́rùn lẹ́yẹ-ò-sọkà. Gẹ́gẹ́ bó sì ṣe sọ náà ló ṣe, ó péjọ kò-tẹ́-mi-lọ́rùn lóòótọ́, àmọ́ ṣe ni ìgbìmọ̀ olùjẹ́jọ́ náà tún da ẹjọ́ náà rú bíi omi ìṣanwọ́ pẹ̀lú àlàyé wípé ẹjọ́ náà kò lẹ́sẹ̀ nílẹ̀. Ajayi kò jẹ́ kí ọ̀rọ̀ yìí sú òun rárá o, pẹ̀lú bó tún ṣe sáré pẹjọ́ mìíràn sílé-ẹjọ́ tó ga jùlọ làbújá. Ṣùgbọ́n ohun tó yani lẹ́nu ni bí òun fúnra rẹ̀ ṣe yí èrò ọkàn rẹ̀ padà, tó sì kọ̀wé sí ilé-ẹjọ́ náà wípé òun kò ṣetán láti tẹ̀síwájú mọ́ lórí rẹ̀. Ajayi ní òun gbé ìgbésẹ̀ yìí pẹ̀lú ìfìmọ̀ṣọ̀kan àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ondo tí wọ́n yan òun gẹ́gẹ́ bí olùdíje wọn lọ́dún tó kọjá. Ó kí Gómìnà Ayédàtiwá kú oríire, bẹ́ẹ̀ ló sì ṣèlérí láti máa tẹ̀síwájú sí i lórí gbogbo ìgbésẹ̀ tí yóò mú ìpínlẹ̀ Ondo dàgbàsókè. Ìwé tí Ajayi kọ yìí ń lọ ṣokùnfà bí ìgbìmọ̀ onídàájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ làbújá ṣe fagi lé ẹjọ́ náà, tí wọ́n sì ní kí Ayédàtiwá lọ́ọ́ máa ṣèlú lọ lásìkò ìjókòó wọn tó wáyé, ìyẹn lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 17 oṣù kẹsàn-án yìí.
Òṣùpá.